Ojúmọ́ bá mọ́, oòrùn á fojú ayé ṣe lé. Àwọn òkùnkùn wọ́n á finú ọ̀run ṣàtẹ̀gùn. Àwọn ọ̀run gbé ní ń bá wá wọlé ọ̀tá lulẹ̀, àwọn ọmọ ayé kirikiri wọlé olóde.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ mà káalẹ́ o. Mo kí wa ní òkè òkun, mo sì kí wa ní ìsàlẹ̀ ọ̀sà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo wa ni mo kí o. Mo kí wa ní ìlákọ, mo kí wa ní ìlábo. Ẹ kú àsìkò yìí o. Ẹ sì kú bójú ọjọ́ ṣe rí o. Á dára fún gbogbo wa. Lórí kájẹ kámu, ìwájẹ ìwámu, fónílé fàlejò fáya fọ́mọ, tá a torí ẹ̀ bá lọ òkè òkun tàbí tá a torí ẹ̀ bá lọ ìsàlẹ̀ ọ̀sà. Tó àní rárìn dànù o. Àní rárìn dànù o. Gbogbo àwọn tó wá jẹ́ pé wọn ò lọ òkè òkun, wọn ò lọ ìsàlẹ̀ ọ̀sà, ilé ni wọ́n fi ṣe ibùgbé. Gbogbo wa àní wà bákan náà bí omi adágún o. Á dára fún gbogbo wa o. Bí alẹ́ bá lẹ́, gbogbo alẹ́ ní gbogbo ayé ní wá iná alẹ́ kàn. Ọlọ́run Olódùmarè yóò fòrè wa lé wa lọ́wọ́. Olódùmarè yóò fẹ̀tọ́ wa lé wa lọ́wọ́. Yóò gbà ẹ̀tọ́ wa fún wa lọ́wọ́ àwọn amòòkùnṣìkà ẹ̀dá. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ọmọ ìtumọ̀ àlá yìí. Tọ́pọ̀lọpọ̀ sì ti wà nínú òdè ọjọ́ tó ti pẹ́. Ọlọ́run má jẹ́ ayé fi wá sínú òdè o. Àti mọ ayé, ayé sì ti mọ̀ wá. Ọba òkè májọmọ aráyọ̀ fúnmi atatánbà fún wa. Tí èèyàn bá ń lá àlá ní ojú oorun pé òun ń ṣe introduction tá à ń pè ní mọ̀mí-mọ̀ nílẹ̀ Yorùbá, pé akórajọ ẹbí ọkọ ó fẹ́ mọ ẹbí ìyàwó, ẹbí ìyàwó ó fẹ́ mọ ẹbí ọkọ. Tí ọkùnrin bá ń lálàá yìí, ìjákulẹ̀ ọ̀pọ̀. Bí obìnrin bá ń lá àlá yìí, ìjákulẹ̀ ọ̀pọ̀. Tó bá wá jẹ́ pé ẹni tó ti ní ìyàwó ní ń kọ́ títún lárú àlá pé òun lárú àlá yìí, kí ni ìtumọ̀ rẹ̀? Ọ̀rọ̀ ńlá rèé o. Wọ́n ní pánsá òfura ní pánsá fi jáná, àjà òfura òun làjá ìjì. Wọ́n ní bóńlé ọ̀bá fura, olè ní ọ̀kẹ́rù rẹ̀ lọ. Tí ọkùnrin bá ń lárú àlá yìí pé lẹ́ni tó ti níyàwó tí wọ́n tún ń lárú àlá yìí pé àwọn péjọpọ̀, àwọn ń ṣe mọ̀mí-mọ̀, kó fi àdúrà jagun dáadáa lórí ìdílé rẹ̀, kó fi àdúrà jagun dáadáa kí àwọn ẹni ibi kí wọ́n má da ilé aláyọ̀ rẹ̀ rú. Àsìkò téèyàn bá ń lárú àlá yìí, kí ni ìgbésẹ̀ tá a wá gbé? Á ṣe sàárà tí ó pọ̀. Irú ẹni bẹ́ẹ̀ kó ra èso oríṣiríṣi kó jẹ́ ó pọ̀. Kó wá dì ní ìpele ọ̀nà méjì.
Kó gbéda kan fáwọn ọkùnrin, kó gbéda kan fáwọn obìnrin, kó sì fi owó lé e lórí. Ewu náà yóò fò dá, aburú ọ̀tá ò ní mú. Ṣe rí nígbà míì, níbi tí èèyàn jókòó sí tí ń ṣe mùkẹ́kẹ́, èṣù a máa bábẹ̀ wọlé. Níbi tí èèyàn máa wúrẹ́ yìí pé àà kò yẹ kó jẹ́mi ní irú lágbájá ṣe báyìí fún òun ní irú àlá báyìí. Àlá yìí ní agbára gan ni o, kò ṣeé fojú di o. Tí ẹlòmíì bá ti dá ọjọ́ sọ́nà wípé òun fẹ́ ṣe ìgbéyàwó àbọ̀ fẹ́ ṣe introduction, ṣùgbọ́n tírú àlá báyìí ti ń wáyé kó tó di pé ọjọ́ tí wọ́n dá sọ́nà yóò kò, tí wọ́n bá múra dáadáa, olùdènà tí máa dènà aburú àbí tí èèfẹ́ kí nǹkan dáadáa ṣẹlẹ̀ sí ni yóò fẹ́ dènà nǹkan rere. Àwọn ẹni náà wọ́n súnmọ́ lọ́hùn dáadáa, wọ́n sì fẹ́ àdúrà jagun. Àlá yìí ń sọ fún arákùnrin tàbí arábìnrin tí ń là láyìí pé orí rẹ̀ kò pariwo, orí rẹ̀ kò pariwo. Kẹsẹ̀ pé ò ní dájọ́ fún yàn, ṣùgbọ́n kọ́májèrú ọ̀pọ̀ rẹ̀ torí pé kò mọ ẹni bí ẹni, èèyàn bí èèyàn kì í finú gbọ̀fà fún ni. Kò ṣọ́ra sí i. Ǹjẹ́ gbọ́ báyìí? Kò ṣọ́ra sí i. Tó Elédùà yóò máa wà pẹ̀lú wa o. Ọtán lẹ́nu, ó kù ní kù. Èmi ọmọ yín náà ni mò ń dáná búdò rú o, Lúkúmọ̀nà ọmọ Àyẹ́dàrè bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Àlá ọgọ́ o, ẹni ọlá làlọ́gọ́ o, tó wo rẹ̀ níran tálà ìṣe mọ́ lára. Tálà yẹn bá wá àṣetán ní ha kẹ́ẹ̀dẹ̀ máa wo àbá ọ̀tẹ̀, àbá ọ̀tẹ̀. Ìgbà yẹn ni wọ́n máa sàn àwọn gírámà tí ò sínú dísánárì. Òun lálàá yìí ní last week, wọn ọmọ ìpẹ́ báyìí ní òrì ẹ̀ bẹ́ẹ̀ ni. Àlá ọgọ́ o, ẹni ọlá làwọn lọ́gọ́ o, títí tálà ìṣe mọ́ lára o. Ìrànbù Ọlọ́run ò ní jẹ́ kí tù òfin jà wá o. Tó akébá àwọn ẹlẹ́fẹ́ darapọ̀ mọ́ wa ní WhatsApp group, àbẹ́ bá pàdé wa nínú YouTube, ẹ tí ń bá wa ń download ẹ̀, tẹ́ ń share rẹ̀, kẹ́ máa bá wa tẹ like, kẹ́ máa bá wa subscribe. Àdúrà yẹn gbà yọ yẹn kò ní yẹ lẹ̀ fún gbogbo wa. Tó ẹ mú nọ́mbà yìí ọ̀dọ̀, ẹ mú mẹ́ta àti Nàìjíríà sọ́wọ́, ẹ mú méjì tìlú Kótónú, ẹ mú náà dání. Èyí tẹ́ bá pè tí ọ̀bá lọ, ẹ pè kejì. +2348032983298, +234808032983298. Ẹlẹ́ẹ̀kejì +2348133155111, +2348133155111. Nọ́mbà kẹta +2348089038658, +2348089038658. Ìyẹn jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta àti Nàìjíríà, ó kù ti méjì tí Kútọ́nù. +22954651928, +22954651928. Nọ́mbà kejì +22954651929, +22954651929. Ayé wa kò ní yẹ ẹ lẹ́ o. Tí ìlú Nàìjíríà, Ìkòròdú ni mò ń gbé o. A bá ti wọ mọ́tò níbikíbi nílùú Èkó, ẹni kí wọ́n já yín ní gáràjì. Wọ́n bá ti já yín ní Ìkòròdú Gáràjì, ẹgbẹ́ mọ́tò kẹlẹ́yìn ń lọ Báyékù. A bá ti wọ mọ́tò Báyékù, kẹ́ni wọ́n já yín ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. A bá jẹ́ pé bẹ́ǹsì ni wọ́n bá já yín, ẹ̀rìn síbi ẹ̀gbẹ́ ilé epo Tótà, ọ̀nà eléruku tó wà lẹ́gbẹ̀ẹ́ Tótà, ẹ̀rìn sísàlẹ̀. Bá ti rìn sísàlẹ̀, ẹ máa gbọ́ tí wọ́n máa pe Ìgbogbo Báyékù, Ìgbogbo Báyékù. Ẹ má wọ Ìgbogbo Báyékù ní kẹ́ wọ̀, kẹ́ bọ́lẹ̀ ní Emily bus stop, Emily Street, number 50, lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà. Ẹ rí ilé mi lọ́kọ̀júdà géètì ńláńlá, ọkọ̀júdà títì, ọkùnrin ní ọ̀dà dúdú, ìyẹn bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé lórílẹ̀‐èdè Kútọ́nù ni, ẹ wọ mọ́tò tí ń lọ sí Kòtónú, kẹlẹ́yìn lọ sí Dégàkàn, kẹlẹ́yìn lọ Dégàkàn. Ẹ lè wọ́ láti Àjàṣẹ́, Kẹlẹ́yìn lọ dígà kan. Ọkọ̀ tí ń lọ Kòtónú ní kẹwọ̀ kẹlẹ́yìn lọ dígà kan. Ẹ bá ti bọ́lẹ̀ ní dígà kan níbi Túndé Motors, bí títí ń ta mọ́tò ní òkè ṣe bí títí ń ṣèwé mọ́tò. Ẹ kọ́ akẹ́yìn dá ibi títí ń ta mọ́tò yìí, ẹ rí station kan lọ́ọ̀kan. Station yìí kàrífù kan lẹ́kọ̀ọ́kọ́ kó tó di pé rí station yẹn, èyí tí jẹ́ pé roundabout kan ó wà níwájú. Lẹ́yìn roundabout yẹn, ẹ máa rí ilé epo yẹn lọ́ọ̀kan. Ilé epo yẹn ń jẹ́ ilé epo JMP. Lẹ́gbẹ̀ẹ́ ilé epo yìí, von kan wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, èyí tí jẹ́ pé street kan ó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Street yìí òun ni kẹ́ ẹ máa tọ̀bọ̀ àṣàlẹ̀ bí ìgbà tẹ́ ń lọ sí òkun. Von kínní, von kejì, von kẹta, von kẹrin ní àgóṣ. Èyí tí jẹ́ pé ìyànà kínní, ìyànà kejì, ìyànà kẹta, ìyànà kẹrin. Ẹ bá ti dé ìyànà kẹrin, ẹ yà sí àpò òsì, quatrième fún àgóṣ. Ẹ bá ti yà síbẹ̀, ẹ rí mosque kékeré kan, wọ́n kùn ní àwọ̀ ewé, igi àgbọn bíi mẹ́jọ bíi mẹ́sàn-án ó wà níwájú ẹ̀. Ẹ rọra rìn síwájú lápá ọ̀tún, ẹ rí ilé ńlá kan, igi kan wà níwájú ẹ̀, ní ewé wẹ́rẹ́wẹ́rẹ́, hàǹtógbó kan wà lẹ́yìn igi náà, èyí tí jẹ́ pé géètì ńlá kan wà ńbẹ̀, wọ́n kùn ní ọ̀dà pupa. Ẹ wọbẹ̀, ẹ bá ti wọbẹ̀, fúláàtì tó wà nísàlẹ̀ ìbẹ̀lẹ̀ ń bọ̀ wá, ẹ bá mi ń bẹ̀, àdúrà wọ́n gbà ó. Ẹ bá ti pe nọ́mbà Nàìjíríà tí ó bá ti lọ, ẹ pe nọ́mbà ti orílẹ̀-èdè Kòtónú, yọ sọ̀rọ̀ sókè. Agbára Ọlọ́run, ọ̀rọ̀ wa lọ́dàyọ̀, ayé ò ní dògo wa mọ́lẹ̀ o. Níta pé òun lè lédùá ó ṣe, lédùá ò ní ṣe tọ́ta wa. Àìbá àmọ́, ẹ lè fẹ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ ara yín, àbẹ́fẹ́ tọ́jú àrùn lọ́jọ́ pípẹ́. Ẹ sọ fún wa, àárẹ̀ yín lọ́wọ́. Ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò yín, kì í ṣọ̀fẹ́ o, owó ni o. Ẹ bá sì wà lókè òkun, tábà bá yín ṣiṣẹ́, ẹ sanwó DHL tí ọba yín gbé dọ̀hùn, á dára fún wa, kò ní dàlẹ́ o. Ire o, ire o, ire kàbìtì.
Ọmọ alára a máa polówó rẹ̀ nílé ara. Ọmọ ajérò a máa polówó nílé ìjérò. Lèkí ń bá pé ó bí kò ṣolúwo mi ò.
Awólọ́wọ̀, ìwọ ni mo jírí lónìí ilẹ̀ ń wá nígbà ó. Àwọ̀ owó àwọ̀ ọmọ, láwọ̀ àwa, àwọ̀ àlàáfíà, láwọ̀ àwa. Ajagunmalè l'Awólọ́wọ̀ o. Àwọ̀ mímọ́, Awólọ́wọ̀ o. Òrìṣà bí òkun, kò sí lágbẹ̀dẹ. Òrìṣà bí ọ̀tá, kò sí lómi. Òrìṣà bí ẹ̀rù, Awólọ́wọ̀ o. Kò sí nílẹ̀ Yorùbá, àwa ti mọ̀ o.
Ìlọsíwájú àwa ọmọ Yorùbá, ká tún padà sáyé tó yẹ ọmọ Odùduwà o, ká tún lè rówó náà, kí iṣẹ́ pọ̀ lóde, káyéyé o, ká má má dínkù. Ó dọwọ́, ó dọwọ́ rẹ o, Àjàgùnmàlè, ìwọ lolúwo àwa